Báwo ni káàsán ọmọléèwé? Orúkọ mi tèmi ni Akẹ́rẹ́ Kùdùsù.
Orúkọ mi ni Táíwò.
Táíwò kí ni?
Ọládòkun.
Ṣó láyà láti wọ̀ ọ́?
Ó yá.
Kí ni orúkọ ọba Aláàfin ilẹ̀ Yorùbá, Aláàfin Ọ̀yọ́?
Ọba Ọ̀wọ́adé Akeem. Ah, ọmọ.
Ẹ bá ń fún ní àtẹ́wọ́. Ó gbà á. Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé Akeem. Ó ti ní àǹfààní àti jẹ 500 náírà.
Ah, ọmọ má jọ̀wọ́ ẹ gé.
Súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi. Ṣé o tún lọ?
Ó yá, ó yá, ó yá.
Ìbéèrè kejì sọ báyìí, ó lọ báyìí wípé kí ni orúkọ ọba ìlú Òṣogbo?
Ọba ìlú Òṣogbo, ẹ̀yin ọmọ Òṣogbo yà. Mímọ́.
70 years old man.
Gbìyànjú.
Ah, ó pàkàṣọ.
Ó dàbọ̀. Báwo ni ká sọ ọmọléèwé?
Ẹ káàsán.
Ṣàlàáfíà ni. Ní àsìkò yìí, màá máa béèrè ìbéèrè lọ́wọ́ rẹ. Èyí tó bá ti gbà, ó ní àǹfààní àti jẹ 500 náírà. Ṣé ti yá?
Bẹ́ẹ̀ni sà.
Ọjọ́ wo ni wọ́n ń pe Monday nílẹ̀ Yorùbá?
Ajé.
Ọjọ́ Ajé. Ẹ pàtẹ́wọ́ fún un. Parí òwe wọ̀nyí. Bọ́mọdé bá ṣubú, á wo wájú. Bágbà bá ṣe kí ni?
Bágbà bá ṣubú, á wẹ̀yìn wò.
Á wẹ̀yìn wò. Ẹ bá mi fún ní àtẹ́wọ́. Ta ó lọ báyìí wípé jẹ́ ká ti ẹnu sà.
Lókété.
Jẹ́ ká ti ẹnu sà. Mo ò gbà á. Ṣé o ṣì ń lọ sí àbí? Bógún bá ń lé ni ká rọ́jú,